Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo Agége, ọmọ yìí ò gbọdọ̀ kú, kò gbọdọ̀ ṣe o. Ẹ máa ṣàdúrà fún bẹ́ẹ̀ bá jí, ẹ ṣàdúrà fún. Ògo Agége ni, ògo Yorùbá ni, lójú ọ̀nà ẹ̀, gbogbo yín ẹ máa fi tiẹ̀ ṣàdúrà. Ó yẹ kí small doctor ó lè motivate gbogbo ẹ̀yin tẹ̀ mú gbóyè. Kẹ́kàn lè wò ó wípé èèyàn kan dìde láàárín wa, òun náà sọ̀kadà rí bó ṣe ṣe. Ó sọ̀kadà.
Ó sọ̀kadà dáadáa.
Òun náà ṣe mọ́rúwá rí bó ṣe ṣe.
Ó ṣe mọ́rúwá bó ti ṣe.
Òun náà gbá bọ́ọ̀lù rí, ẹsẹ̀ rẹ̀ tí ò straight ní òjò jẹ.
Ó gbá bọ́ọ̀lù rí.
Gbá bọ́ọ̀lù rí.
Ó gbá bọ́ọ̀lù dáadáa bóyá
Níbi tá à ń ti ń ṣe wá sí ní tí máa ń tírénì tí gbá bọ́ọ̀lù. Orí fíìdì tá a dúró yìí.
Èèyàn sọ ọ̀dọ́dọ̀ mi tó jẹ́ Adékúnlé Mọ́ṣá. Ẹ̀bà bàbá mi kí bàtà. Ìwọ lèèyàn sọ́dọ̀ tó ọmọ Adékúnlé bàtà lọ́lọ́lọ́. Nítorí iṣẹ́ omi àmì Ọlọ́run bàtà lọ́lọ́. Ó yá, mo kọrin bẹ́ẹ̀, ó yá, ìwọ ta ló ṣòro fún ẹ? Kò ṣòro fún mi, kò sì kú fún ọ, kò ṣòro fún ọ, kò sì ká báyìí, kò ṣòro fún mi. Ó tọ́láhùn bá ṣòro ẹ̀ fún ẹrú, ọ̀tá gbógun ẹni tó bá. Ìwọ gbẹ́kẹ̀ lọ́lọ́hùn, bó ṣe gbẹ́kẹ̀ lọ́lọ́hùn. Ẹ̀yọ́ máa wòrán ẹbí lẹ̀, iṣẹ́ ló ń gbà ó fẹ́ ṣerú fún nìyẹn. Ìwọ, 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 ìwọ sábà yóò bá nà mí. Aláwọ̀ sọ yàrá, Mustapha Muhammadu. Àkọ́bí yóò láyé Muhammadu. Àwọn olè o, rà lọ kò lè jẹ déédéé. Màmá tíṣà ló dúpẹ́, wọ́n wá ní kí n kọrin ọpẹ́. Wọ́n ní kí n kọrin àlìyá Abdulila. Àlìyá Abdulila. Àkọ́yẹmí ṣe kọ́ yẹ wọ́n ní ọ̀. Àlàkọ́yẹmí ṣe kọ́ yẹ wọ́n ní. Ó bá mi gbọ́ bùkátà mi. Ọ̀rọ̀ yóò wà láyé mi. Ó tún ṣe mí ní mùsùlùmí. Ṣé mi ò jẹ́ gbèsè kí máa lè sọ? Ó Ali Abduli. Ó Ali Abduli. Ali Abduli. Ìyá tíṣà ló fowó dúpẹ́, wọ́n dúpẹ́ ọmọ wọn, wọ́n dúpẹ́ Adékúnlé Sodiq, Adékúnlé Destiny Boy, gbogbo alájọ́ ń dúpẹ́ yá sọ pé èmi ni mo dúpẹ́ jù. Àbùdá ṣùkúrà ó ti bá mi ṣe. Àwọn ọlọ́pàá.
Ọpẹ́ yọ, ó ti fún mi láyọ̀, mo ti gbáre. Òun nìkan náà ló lè ṣoore. Àìní ní ayọ̀ mọ́ bàrẹ̀. Allah má fi ẹ̀kọ́ mi láéláé kó fún mi láyọ̀. Ó ti bàrẹ̀. Ló lè ṣoore, ló lè ṣoore. Bàrẹ̀. Allah má fi ẹ̀kọ́ mi. Torí pé wọ́n ti gbà láàánú dìde sí mi. Iṣẹ́ tó rọ́wọ́ wọ́n ti jíṣẹ́. Àìní ní ayọ̀ mọ́ bàrẹ̀. Allah má fi ẹ̀kọ́ mi láéláé kó ṣoore fún mi. Ó ti bàrẹ̀ o, ònìkan náà ló lè ṣoore. Àìní ní ayọ̀ mọ́ bàrẹ̀. Allah má fi ẹ̀kọ́. Ó yá mọ́ mi, àbúdà wá ṣùkúrà, àbúdà wá ṣùkúrà lọ́hùn bá lọ pẹ́ yẹ o. Alọ́lọ́hùn bá lọ pẹ́ yẹ. Ṣùkúṣùkú ṣùkú. Mọ́mí mi ló fi jó dúpẹ́. Ìyá tíṣà ló fowó dúpẹ́. Ó yá sọ pé aláhùn mi olóore o. Aláhùn mi olóore. Sọkúrò tó ṣe mí ló lè gbàgbé. Àlọ́rẹ́ tó ṣe mí ló lè gbàgbé o. Má fi irú kíkí sọ díẹ̀ fún. Sẹ́mi máa fàwé gbígbà sọ díẹ̀. Àfinàfìlà sọ díẹ̀ fún. Àrówó tì í. Èmi ti gbádùn orúkọ, mo ti sùn dá mọ́jú rí. Kí tó wá dé olórin, olórin Mùsùlùmí kọ́láhùn tó wá sọ̀rọ̀ sí. Ó ṣe bẹ́bẹ́, mo ló ṣoore kan ṣoore sínú ayé mi. Ẹ̀jẹ̀ ká fọ́ pẹ̀ fún àbùdàwà ṣùkúrà. Kálọ́wà lọ pẹ́ yẹ, aláwọ̀ máa ló lọ pẹ́ fún yín. Àbùdàwà ṣùkúrà o. Gbọ́dọ̀ àrò. Ẹlọ́ta mi wọ́n máa kiri, wọ́n tọ́ pínpín, iṣẹ́ náà ò lè rí. Ẹ̀jẹ̀ ká fọ́ pẹ́ fún àbùdàwà ṣùkúrà. Kálọ́wà lọ pẹ́ yẹ, aláwọ̀ máa ló lọ pẹ́ fún. Àbùdàwà ṣùkúrà o. Àlẹ́jẹ́ ká fọpẹ́ fún àbùdàwà ṣùkúrà dúró. Yóò máa yẹ láti ṣe lọ́nà nǹkan rẹ̀. Ànábì lẹ́ni ṣe é pé àjẹpín inú ẹ̀. Tó bá ṣe lọ́nà tó tọ́ àjẹpín tí. Tó bá ṣe pé lọ́nà tí ò tọ́ rárá. Ẹni tó ṣe fún mo bá dá padà tó dákẹ́. Ẹni tó bá ṣe pé tó forí kọ lọ. Ẹni tí kì í ṣe pé a máa súré o. Ẹni tí ò lábòsí àlọ́lóore wọn. Alọ́lọ́run ni. Àwùwárẹ̀. A máa súré. Gbogbo orin tó máa fẹ́ jù, ó máa fẹ́. Àti ìràwọ̀ mi jákòtò títí dáadáa mi. Ẹ̀bùn tó fún mi ó yàtọ̀ sí ìdánì kankan. Oṣù mi lákọ̀dá èèyàn láyé tí mo wà o. Èyí tó fún mi ṣálẹ̀bùn tí mo fi ṣe bẹ́ẹ̀ lọ. Destiny boy, olólùfẹ́ lórí mi ní èèyàn láyé tí mo wà o. Aláwọ̀ máa bá ní bímọ aláǹfààní. Wàlímúní wáyà fáwọn wàzúkúní, ìlmọ̀ yà fáwọn àmìnà ráyè. To be talented lọ́wọ́ Ọlọ́run ló ti wá. Ẹ̀bùn kan ní látọ̀run kí ẹ̀dá tó wáyé. Ìjẹ́ kódàdì, ẹ̀bùn kan ní látọ̀run kí ẹ̀dá tó wáyé. O lè kọ́ṣẹ́ káfíńtì àbí kó kọ́ṣẹ́ fashion. Mechanical engineer pẹ̀lú electrician. O lè fẹ́ di sẹ́lọ̀ fún ọkọ̀ ojú omi o. Ó máa lè fẹ́ di pilot táwa kò òfurufú. Kò sẹ́ni kan láyé náà tó lè kọ́ iṣẹ́ orin. Àfẹ́ni Ọlọ́run bá fún lẹ́bùn tó bá mọ̀ bí ó ṣe. Yóò máa ṣẹlẹ̀ gbé lẹ́yìn tó bá yá àdá dúró. Orí tó fún mi ṣálẹ̀bùn tí mo fi ṣe bẹ́bẹ́ lọ. Jẹ́kọ̀ọ́ tán títí dalẹ́ yẹn. Ìwáyà bá mi lẹ́nu kọ́kọ́ o. Kọ́kọ́ dá èèyàn láyé tí mo wá o. Olóhùn mẹ́ta lẹ́ẹ̀dá wà. Ìgbàdìrà ló wọlé. Ẹ̀dá ń wọ́wọ́, ẹ̀dá ń wọ́mọ, ẹ̀dá ń wá tó bọ̀ tán rí. Olórí Bádìrà. Ẹ má jẹ́ kó parọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó wá ní sẹ́lẹ̀. Ẹ jẹ́ kó wá ní sẹ́lẹ̀ torí Ọlọ́run ọba.
Ìròyìn fún yìí fún mi ọjọ́ ti pẹ́ òun àtòrí ọmí wọ́n sọ pé ènìyàn mi ní lọ́lùfẹ́ orí mi ní. Àkùnrin bá dira. Sọ pé ìgbà mẹ́ta lẹ̀ dání. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, àtàṣálẹ̀ tó ní àtúbọ̀ tó ẹni. Ẹ̀dá yìí láyé, ẹ̀dá owó, ẹ̀dá gbèrò àti bímọ. Wọ́n gbàgbé kọ́ àtúbọ̀ tó rẹ̀ o. Àlò mẹ́ta lẹ̀dá wà o. Ẹ̀dá owó, ẹ̀dá ọmọ, ẹ̀dá wà tó. Adékúnlé, ènìyàn tó sáré àti lówó. Ẹ̀dá kan tó sáré àti lọ́la. Ènìyàn tó gbèrò àti bímọ. Àwọn akẹ́mọ̀ lákẹ́mọ̀ àti àmì. Kò kọ́mọlẹ́sìn kan ṣe ń gbáyé. Débi tó fi irun kò fi tán.
Salam alaikum, everybody. I want to appreciate you all. Thank you for coming to my third Ramadan lecture. God bless you. I appreciate you all. Yanu Mashele all the way. Keep winning, everybody. God bless you. I appreciate you. Thank you, thank you, thank you very much. Thank you, thank you very much. God bless you. I appreciate you. To all my fans, everybody, all the mothers, the fathers in the building. God bless you. I appreciate you. God bless you. Thank you very much. God bless you. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.